Invest life. Ẹ máa share, ẹ máa share, ẹ máa share. Quick one, security alert. Àwa mọ̀ pé kò sí nǹkan tó lópin tí ó ní, kò sí nǹkan tó ní bẹ̀rẹ̀ tí ó ní lópin. Kábíyèsí Elédùmarè. Mo fẹ́ lè wá ìwé ìtàgé. Ẹ máa bá share ìjọ, ẹ máa pín, ẹ máa pín lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ jọ̀ọ́. Àti pé sọ̀rọ̀ pé ọgọ́rùn-ún ọdún làgbà láàrin rẹ̀ àlùyẹ aláwọ̀ funfun oṣù ti pé nìyẹn. Ẹ bá wa share fídíò yẹn kẹ́ kó lọ viral, very very important. Ẹ máa bá wa pín bẹ́ẹ̀ ṣe ń wọlé, very very important. Kò sóhun tó lópin tó níbẹ̀rẹ̀ tó ní lópin. Kábíyèsí Elédùmarè, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ṣèbẹ́ ní kò lè ṣẹlẹ̀ ni, ó ti ṣẹlẹ̀. Ah, ọmọ Yorùbá, a kú oríire. Kódà téèyàn bá gẹṣin nínú mi lásìkò tá a wà yìí, kò ní kọsẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ sábà bá mi kọ sí comment section wípé Chief Sunday Igboho is our representative. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Kódà mo máa gbà pè lálẹ́ yìí, màá gbà pé tó bá possible. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, secret evil blueprint àwọn Fúlàní, information kọ̀ wá lára ń pé ó ti bọ́ sí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan lọ́wọ́ and wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Tẹ bá rí àwọn àṣírí ńlá tó wà nínú blueprint tíṣẹ́ẹ̀tì máa fẹ́ lò, kábíyèsí Elédùmarè. Àwa ti sọ fún bàbá Tinubu ti pẹ́, a ní àwọn people wọn like yín. Ọlọ́run dẹ̀ ṣe pé kódà kò pẹ́ tí kan nu wọn fẹnu ẹ̀ sọ làṣírí ìtú. Tẹ bá rí blueprint táwọn allegedly táwọn northern elders wọ́n ti bá gbogbo ọmọ Yorùbá jẹ́. Abájọ mo ṣáà rí pé tẹ bá watch, ẹ rí pé nígbà yẹn Buhari tó fi ṣe tán, kò hand over government fún Ọ̀ṣínbàjò. Ẹ rí pé the same thing náà ni bàbá Tinubu lò sí. Ṣé kí shock yín? Point 6 ló wà nígbà tí mo fẹ́ kí gbogbo wa gbọ́. Ẹ̀yin tẹ́ ń pariwo wá Nàìjíríà, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́. Ó ti ṣẹlẹ̀ o, ó ti dójú ẹ̀mí ta bá dé yìí. Ah! Kábíyèsí Elédùmarè, ẹni tó bá ní kó sọ Ọlọ́run, ó ti kú wọn tí ì sí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi share fídíò yìí, ẹ pín fídíò yìí sí gbogbo ibi tí ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé, nítorí pé kí ni eléyìí ẹ òun ni final solution. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kérú ẹ̀ wá. Ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa pín fídíò, ẹ bá wa pín. Mò ń tẹ̀sẹ̀ di àwọn tí wọ́n ti lọ bá wa share káàkiri ni o, kó má bàa miss anything. Now, mo máa bẹ̀rẹ̀ láti point bíi 9 sí 10 ni mo fẹ́ sọ̀rọ̀ yìí, tí gbogbo wa náà dẹ̀ máa rí pẹ̀lú evidence. Eléyìí kì í ṣe pé wọ́n ní wọ́n ní, gbogbo wa náà la máa fojú wa rí. Alákọ̀ọ́kọ́, ìdí tí àwọn Fúlàní gbọ́dọ̀ la mọ̀ pé kò ń ṣe pé wọ́n nífẹ̀ẹ́ bàbá Tinubu ni wọ́n fi dìbò fún wọn. Àṣé pé ìbò tí wọ́n dì fún bàbá Tinubu, ó ní àṣírí tó wà díẹ̀ tó lọ bí 10 téèyàn kankan ò tiẹ̀ mọ̀. Nobody is talking about it.
Nobody is talking about it. Bí formation yẹn ṣe leak sí wa lọ́wọ́ lálẹ́ yìí, láìpẹ́ yìí nísinsìnyí ni mo rò pé rárá o, ìjọba bá rí ibi níbí ń wọlé wọ́n ara bíi kò sára tí wọ́n lè dá. Ọmọ Yorùbá, ẹ máa bá wa share fídíò yìí. This is a sick ṣe rí. Ah, ó bá kábíyèsí Elédùmarè, tọ́lọ̀ bá ń ṣoore nígbà míì, àròpé bí lọ́lọ́run ṣe. Nígbà míì tọ́lọ́run bá ń gbèjà wa, a máa rò pé Ọlọ́run ò nífẹ̀ẹ́ wa ni. Àdẹ̀dẹ́wọ̀n kọ́ wa gangan ló ń gbèjà. Alákọ̀ọ́kọ́ nínú àwọn plan wọn, òun ni wípé bàbá Tinubu, ó wà ó allegedly ó wà ní plan wọn wípé pátápátá ẹ̀, Tinubu á lo oṣù 3 kí wọ́n tó sọdá, àwọn máa take over. Táwọn bá wá take over, ẹ lè yàtọ̀ sí manifesto Tinubu. Àwọn northern elders, allegedly, I was not there, àwọn fún ara wọn, a gbọ́ pé wọ́n ní blueprint tí wọ́n fẹ́ lò fún ọdún 8 Tinubu alákọ̀ọ́kọ́, ọdún 6, ọdún 4 Tinubu alákọ̀ọ́kọ́, ọdún 4 ẹlẹ́kejì Shettima ló fẹ́ ṣe méjèèjì. Wọ́n dẹ̀ ní blueprint, wọ́n ní agenda, wọ́n ní nǹkan tó ń pursue. Nobody is talking about it. Mo sọ fún yín, mo ní ìmọ̀ ọmọ yín Masbi TV. Tí ẹ bá ti subscribe to YouTube channel Masbi TV, ẹ consider everything done. Bàbá mi Gbádébọ̀ Isaac Fatade, mo kí yín. Bàbá wa Joseph Akínyẹlé, mo bàbá Fọlá Àyànmọ́ lọ́wọ́, mo kí yín. Yorùbá Nation no going back. Bẹ́ẹ̀ ni, alákọ̀ọ́kọ́ nínú ẹ̀ ni wípé Shettima ó máa suspend òfin tó rọ̀ mọ́ self determination forcefully. Bàbá mi Joseph Akínyẹlé, mo kí ẹ̀yin náà sà. Alákọ̀ọ́kọ́ ni wípé Shettima ó máa suspend gbogbo òfin that has to do with agitation and self-determination, tó túmọ̀ sí wípé ó máa declare self Nàìjíríà ò ní jẹ́ signature sí self-determination mọ́. Mo ti kọ́kọ́ fọ̀rọ̀ ìlú àwọn àgbààgbà kọ̀ọ̀kan gbọ̀n, mo wò pé kí n gbé wá síta. Ẹjọ́, ṣé ó possible? Bọ̀ ó gbára mọ̀ wípé kò sí kan tí ó possible tí ó ní possible ní Nàìjíríà. Níwọ̀n gbà Muslim Muslim ticket kì í ṣe fún wọn ní Muslim to Muslim ticket kì í ṣe fún lásán. Wọ́n fẹ́ fi Tinubu ṣe ẹni tí wọ́n fẹ́ fi gùnkè ní káyì imagine. Tó túmọ̀ sí pé ohun tí mò ń sọ ìpé ẹni ẹ agree pẹ̀lú ẹ̀ nìyẹn. Now, tó bá ti wá, Shettima máa declare agitation suspended, self-determination suspended, protest suspended, human rights suspended. Nígbà tí wọ́n kọ́ gbọ́rọ̀ yìí, mo rò pé ṣó possible ṣá? Ṣé president lè ní agbára yìí? Ẹnìkan wá sọ fún mi wípé must be ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lè ní lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ìlú mélòó níwẹ̀ tí lè ṣẹlẹ̀? Mo ní, as a matter of fact, kò sí ìlú tí wọ́n ti lè gbarú ẹ̀. Ó ní ìyẹn ni màá fi mọ̀ wípé kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò sára táwọn Fúlàní ò lè dá. Ìlú mélòó all over the world ló lè gbà kí àwọn ajagunta, káwọn machineries, káwọn terrorists kó máa wọlé wá máa pa ọmọ òun? Wọ́n ní ìlú mélòó ni? Mo ní à, mi ò rò pé ìlú kankan wà o tí ó lè gbà kó torí politics kó máa fẹ̀mí àwọn citizen fi ṣòfò. Wọ́n nìyẹn ni màá fi mọ̀ wípé information tí mo gbọ́ yìí, mo ní láti pariwo ẹ̀ síta. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, this is not a joking issue, this is a serious issue. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ pín fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé. This is a security alert. Ó túmọ̀ sí wípé tó bá sọ tí wọ́n bá ẹ tí gbọ́ nǹkan kan, nǹkan 10 ni mo fẹ́ sọ. Point 10 ló wà nínú blueprint tó wà lọ́wọ́ Shettima tó leak, allegedly tó leak sí wa lọ́wọ́ lè níyì.
Point 10 ló wà níbẹ̀, kò ṣe lè nìkan. Wọ́n máa suspend anything tó jọ mọ́ ìfẹ̀hónúhàn, ìpariwo síta, ìfi ẹ̀dùn ọkàn hàn, gbogbo nǹkan yẹn, wọ́n á suspend ẹ̀. Kábíyèsí Elédùmarè. Ẹlẹ́kejì, ó wà bẹ́ẹ̀ pé kílẹ̀ nìkan bàbá mi Caleb Owólabí, Yorùbá Nation no going back. Bẹ́ẹ̀ ni, ẹ máa kọ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation no going back. Ẹ kí n máa bá wa kọ́ now. Wọ́n ní Yorùbá Nation, ẹ wọ́n ní we know all their plan, but we are ready for them. Yorùbá no going back. Bẹ́ẹ̀ ni, àwa kọ̀ọ̀kan wà tá a mọ̀ lára plan wọn, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan wà tí mo fẹ́ sọ nígbà tó yẹ pé mo lè bá yín bẹ̀ tiẹ̀, ẹ ò gbọ́ rí, ẹ rẹ̀ tí ì rẹ anybody sọ. Now, ó wà nínú blueprint yẹn wípé Shettima máa farabalẹ̀, á re Tinubu, re Tinubu, re Tinubu, á wà loyal, á wà honest, á máa ṣe bí ọmọ ọ̀dọ̀ rere, so that ohun tí Buhari ṣe tí ò hand over fún Ọ̀ṣínbàjò tó bá ti lọ, tó bá ti travel out, tí ò fi ní ṣẹlẹ̀, so that ó máa, wọ́n ní ó máa wà in a very good relationship pẹ̀lú Tinubu, débi wípé tí Tinubu bá ti fẹ́ jáde lọ sí any foreign country, èṣù á lè ṣe bàbá Tinubu, wọ́n á lè hand over fún. Tó bá wá hand over fún, ǹjẹ́ wàá mọ tí wọ́n ló máa ṣe? Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, àníṣe lẹ́yìn ká gba òmìnira, ó dà pé bàbá Tinubu náà ti fura. Tẹ́bẹ́dẹ̀ wò, ẹ rí pé mo pariwo kínní yìí, mo ní àwọn tó bá súnmọ́ bàbá Tinubu kọ́ tètè sọ fún wọn nígbà táì tí ìgbà Yorùbá Nation yìí pé kí bàbá Tinubu on no condition, on no reason, kó má ever gbìyànjú báwọn fẹ́ hand over fún Shettima tó bá fẹ́ travel out, torí pé kí ni ohun tí Shettima máa ṣe tágbára bá dé ọwọ́ ẹ̀ ẹ́, gbogbo ọmọ Yorùbá máa regret ẹ̀ forever and ever. Ìyẹn tá bá tún láǹfààní àti wá sáyé mọ́. Ọmọ Yorùbá, ẹ share fídíò yìí. This is a serious information. Now, ó wà nínú blueprint wọn. Ah, bàbá mi Ṣẹ́gun Ọ̀nà, God bless you, sir. Ẹ ṣe. Ah, bàbá mi Ṣẹ́gun Ọ̀nà, bàbá àgbàlagbà, €5. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Thank you very much, sir. Mo appreciate yín, sir. I appreciate your love. Ẹ bá wa share information kó lọ viral. Ó wà nínú blueprint wọn wípé Operation Silent ọmọ gbogbo ọmọ Yorùbá. Ṣẹ̀wọ̀n tí yẹn túmọ̀ sí, mi ìfẹ́ sọ torí orí platform tá a wà yìí. Wọ́n máa wá gbogbo ọ̀nà débi wípé àwọn Yorùbá tó máa kù ẹ́, àwọn Yorùbá tó bá jẹ́ ẹrú wọn, bí àwọn bàbá wa tó ń làdí wọn, tó ń kìsì àsì wọn, tí wọ́n sọra wọn di ẹrú, irú àwọn tó máa kù nílẹ̀ Yorùbá nìyẹn. Àwọn tó bá wá cooperate pẹ̀lú wọn tí wọ́n fẹ́ kú, wọ́n wá sọ wọ́n di àlùmájìrì, gẹ́gẹ́ bí àlùmájìrì ṣe wà nílẹ̀ Haúsá. Tẹ́ bá lọ sílẹ̀ Haúsá ń sìn, ẹ rí i pé àwọn ṣe rí àwọn politician Haúsá, wọ́n ń lo brain kan. Ẹ tí gbọ́ kankan o, mo fi Ọlọ́run búra fún yín. Point kejì ni mo sì ń sọ yìí nínú 10. Now, wọ́n ní Shettima, plan kẹta tó wà nínú blueprint wọn, ẹ má gbàgbé o. Alákọ̀ọ́kọ́, wọ́n máa suspend anything that has to do with protest, agitation, campaign for freedom, self-determination. Wọ́n máa fagilé, wọ́n á suspend ẹ̀, wọ́n á suspend gbogbo òfin tó rọ̀ mọ́, débi wípé automatically Ẹni tó bá tún pariwo Yorùbá Nation, ó ti commit crime. Tíjọba Shettima tó jẹ́ ìjọba Fúlàní tó plan, tí ó mọ̀ pé bàbá Tinubu náà ń lo brain fóun ni. Ṣe mọ̀ pé bàbá Tinubu náà, ẹ bàbá yẹn ọ káì, kábíyèsí Elédùmarè. Tó bá sọ pé èèyàn gbọ́n, wọ́n gbọ́n nínú, wọ́n gbọ́n níta, ṣùgbọ́n ọgbọ́n tó wá nìyẹn kò wúlò fún Nàìjíríà. Ilẹ̀ Yorùbá ló ti lè wúlò. Òun lẹ ṣe rí tó dàbá láìmọ̀, kò sẹ́ni tó lè débẹ̀ tó máa rí kọ̀ọ̀kan sí lẹ́yìn ká pín. Now, point ẹlẹ́kẹta tó wà nínú blueprint ti Shettima, òun ni wípé ó máa declare Nigeria as an Islamic state. Ṣé ń gbọ́? Ó máa pàṣẹ hóhà pé pẹ́pẹ́sẹ́ o, Nàìjíríà o, ó ti di ìlú mùsùlùmí. Bó ṣe dìlú mùsùlùmí yẹn, wọ́n á sáré pass ṣẹ̀ríà. Gbogbo tí mò ń sọ yìí, allegedly information tá a rí ni, a dẹ̀ lè dákẹ́ because we knew they are up to something. Gbogbo ilé, bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ṣẹ́gun Ọ̀nà. Wọ́n fún wa ní $5. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Ẹ ṣé, mo really appreciate yín. Ẹ̀yin èèyàn, ẹ support wa ẹni tere èjì tere. Now, ó máa wá declare Nàìjíríà gẹ́gẹ́ bí ìlú mùsùlùmí. Ẹni tó bá wá rí tó jẹ́ babaláwo, ó jẹ̀bi ikú lẹ́sẹ̀kẹsẹ̀. Tí n bá níná ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà. Ó jẹ́ kẹ́ mọ̀ pé mi ọmọ yín Masbi TV ní ìjáde wá ṣe live báyìí rí ní time tá wà yìí. Ẹ wo time tá wà yìí náà. Bọ̀ tí mi bá sọ kó tó dọ̀la, àmọ́ tó lè ṣẹlẹ̀. Tomorrow might be too late. Not pé bí a máa kú o tàbí máa wọ nínú, God forbid, a ní kópa ìtọ́jọ́. Ṣùgbọ́n information tí mo mú wáyé, ó lè má wúlò mọ́ tó bá dọ̀la. Bí mo ṣe pariwo ẹ̀ yìí, mo mọ̀ pé a lot of bloggers, wọ́n máa cut fídíò yìí, wọ́n máa send ẹ̀ káàkiri. Tí bàbá Tinubu tó bá wá ní káwọn máa fagídí fagídí sábọ̀ ní Nàìjíríà, bó bá ṣe dé airport báyìí, ó Shettima máa ní kó arrest wọn, tó dẹ̀ sí kankan tó máa tẹ̀yìn ẹ̀ yọ. Yorùbá máa pariwo pariwo, bàbá ṣe ń pariwo báyìí. Tẹ bá dẹ̀ rántí dáadáa, wọ́n ti suspend òfin tó ní ṣe pẹ̀lú agitation, wọ́n ti suspend òfin tó ní ṣe pẹ̀lú afẹ́ fi ẹ̀hónú hàn pé báwo ló ṣe máa mú bàbá Tinubu. Ẹni tó bá jáde, tó bá sọ̀rọ̀ ńgbà yẹn, ẹ òfin ṣẹ̀ríà ló fi máa handle ẹ̀. Wọ́n lè nìkan lọ gé orí ẹ̀. Táwọn ọmọ Yorùbá tá bá sọ pé ẹ fi bàbá Tinubu òkè ní ẹ̀yìn náà, ẹ wò, ọmọ Yorùbá mélòó ló máa jáde ló máa lóun fẹ́ jà fún bàbá Tinubu gan? Ká tiẹ̀ wá sọ pé àtiẹ̀ wá jáde apariwo, gbogbo àwọn tó bá jáde tó bá sọ̀rọ̀ nípa pé kílé tíṣẹ̀ tí máa fi máa ọ̀dà ẹni tó hand over fún pé káwọn fi dé, ẹnìyẹn náà tún jẹ̀bi ikú allegedly. Ṣẹ̀ríà tó wá ń seek fún opinion wa láti gbé wá sí state wa tẹ́lẹ̀, tá à ń sọ pé a ò fẹ́, ṣe mọ̀ pé bí wọ́n ṣe gbé ṣẹ̀ríà wá, wọ́n seek fún opinion wa ni pé ṣẹ̀ríà ta dẹ̀ ń yarí pé a ò fẹ́. Ṣe mọ̀ pé a ní oore ọ̀fẹ́ láti sọ pé a ò fẹ́ nítorí pé wọn ò plant ẹ̀ forcefully? Eléyìí, automatically ṣẹ̀ríà máa bẹ̀rẹ̀. Ìwọ tó bá wá sọ pé o lọ sí ṣọ́ọ̀ṣì, wọn ní kó má lọ. Ṣèbẹ́ wọn tí n tó ṣe ní Ọ̀wọ̀ tó ń ṣe church service lọ́wọ́, tó dẹ̀ wọlé, tí wọ́n dẹ̀ pa gbogbo àwọn èèyàn, tí gbogbo wa jáde ta condemn ẹ̀.
Nígbà tó bá ṣe irú yẹn, kò sẹ́ni tó bí yàrá ìyá ẹ̀dá kó condemn ẹ̀, àfẹni bá máa kú. Ṣẹ̀rí àwọn trap tí wọ́n ń dẹ fún wa kò ì tán síbẹ̀ o. Mo sọ fún yín, mo ní tẹ́ bá ti subscribe to the platform Masbi TV, ẹ fọkàn yín balẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan wà tó pé tá bá ti mú àwọn information gidi báyìí wá, wọ́n á máa nírọ́ ló ń pa, àròsọ ló ń sọ, kíní kan kìnní kan. Now, àwọn olóṣèlú, automatically gbogbo àwọn tó jẹ́ politician, ẹni tí ò bá ti jẹ́ mùsùlùmí kò ní gbóòórùn political position mọ́ ní gbogbo Nàìjíríà for life, torí pé nínú agenda wọn, Shettima is going to become a life president, last and longest president, torí pé òun ló máa wà mẹ́ta máa ṣe láì ṣe ayé ológun. Ẹ̀yin náà ẹ wò, ẹ wo blueprint bẹ́yẹn, ṣé blueprint gidi ni? Mẹ́ta ni mo sì sọ yìí o, mi tí mẹ́ta nu mẹ́wàá sì rèé o. Inú tèmi dẹ̀ dùn wípé bàbá Tinubu, àwọn náà nífura orí wọn pé bóyá ká sọ kí bàbá ti gbọ́. Ni wọ́n ṣe hand over fún Shettima látìgbà tí wọ́n ti débẹ̀. Ẹ rí i pé tó bá fẹ́ jáde, wọ́n máa ń sọ pé working leave làwọn wà, not leave, tó túmọ̀ sí pé ibikíbi táwọn bá wà, ẹnu àwọn sì làṣẹ president wà. Ara agenda wọn náà ni ariwo tí Shettima pa jáde ní about a month ago. Agenda wọn ni lára ìkan, agenda wọn kẹrin nìyẹn tó jáde síta tó ń pariwo wípé Ṣèyí Tinubu ló occupy space vice president. Tẹ́ bá wò dáadáa, ẹ̀rí pé bàbá Tinubu, wọn ò bínú sí ọmọ wọn bọ́mọ wọn ṣe ń ṣiṣẹ́ vice káàkiri nígbà tí bàbá ń bàbá ti mọ ohun tó ń lọ. Lára agenda wọn ni pé tó bá fẹ́ ṣagídí, tí ò bá ti gbé sílẹ̀, wàá pariwo síta. Lẹ́sẹ̀ rí tó pariwo síta ń jọ yẹn pé ẹ Ṣèyí ní vice. Èmi ò support Ṣèyí, ẹ má ṣì mí gbọ́ o, mò ń sọ ohun tó ń lọ ni o, mo sọ generally. Now, agenda wọn kẹrin eléyìí lágbára díẹ̀, ó kí tẹ̀sán pé ó lágbára gan. Agenda wọn kẹrin ni pé Operation Pick Up Chief Sunday Igboho. Ẹ bá mi pariwo òòṣà sí comment, ẹ bá mi pariwo pé Chief Sunday Igboho is not a terrorist, Chief Sunday Igboho is a freedom fighter, Chief Sunday Igboho is a philanthropist, Chief Sunday Igboho is our representative. Wọ́n máa lo gbogbo ọ̀nà tó bá mọ̀ láti pick Chief Sunday Igboho up. Ẹ rí i pé láti first year tí àwọn Fúlàní àtàwọn Haúsá, mostly Fulanis, nígbà tí wọ́n rí, nígbà tójú wọn là, tí wọ́n rí pé, hey, politics ni bàbá Tinubu play o, táwọn èèyàn tí wọ́n sọ pé ara wọn ń gbọ̀n, tó ṣe báyìí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, tí wọ́n ń gbọ̀n, tí wọ́n ná tọ̀ sára, tọ́nà ṣe gbá, tí wọ́n ná ṣàwo, tọ́nà ṣe oríṣiríṣi kankan. Wọ́n rí pára wọn ò gbọ̀n mọ́, wọ́n rí pé kankan ò lójijì, nǹkan kan ò ṣe wọ́n mọ́, tó túmọ̀ sí pé agenda àwọn Fúlàní kò lè, ó ti di 50-50.
Àbí kí n sọ pé ó ti di 70-30, torí pé wọ́n ti rí pé 3 months, before 3 months táwọn orókè bàbá àwọn máa kú, bàbá yóò ní kú mọ́. The next thing nísìnyí ni pé kó dúró, wait gently, quietly, respectfully fún ọjọ́ tí bàbá Tinubu tó máa ṣàṣìṣe, tó máa sọ pé wọ́n hand over fún báwọn fẹ́ lọ sí holiday àbí anything. Tó bá ti wá gbàgbára yẹn, bàbá Tinubu wà ní fimú gbòòrùn ẹ̀ mọ́. Gbogbo àwọn international communities tí wọ́n lè dìde, tí wọ́n lè wà tó báwọn fẹ́ já fún bàbá Tinubu, gbogbo wọn àtàwọn Shettima báyìí ni wọ́n ṣe jọ wà. Gbogbo wa la mọ̀ pé àwọn western world ẹ, àwọn ló ń lo àwọn Fúlàní, àwọn ló ń lo àwọn Fúlàní. So kò sí western world kankan tó máa dìde pé òun fẹ́ wá gbèjà bàbá Tinubu. Ẹ jẹ́ n sáré kí ẹ̀yà ara lé wa. Ẹ bàbá wa Ṣẹ́gun Ọ̀nà, ẹ ṣé, mo dúpẹ́ gan ni sà. Bàbá wa Taofik Quadri, mo kí yín. Bàbá mi Taofik Quadri, mo kí. Bàbá mi Joseph Akínréré, mo kí yín. Bàbá wa, ìyá wa Títílayọ̀ Lálẹ́yẹ, mo kí yín. Bàbá wa Joseph Akínréré, mo kí yín. Bàbá wa Akínadá, bàbá wa Fọlá Ayánmọlọ́wọ́, mo kí yín. Chief Sunday Igboho is a freedom fighter. He is not a terrorist. Yes, he has never killed anyone. Yorùbá nation, no going back. Yes, 100. That is it. That is the fact about it. Wọ́n máa fagídí mú Chief Sunday Igboho, lára agenda wọn ni. Nígbà tí wọ́n wá rí i pé kinní yẹn ò work mọ́, lẹ́sẹ̀ rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n ń gbógun. Ẹ wò gbà tí Chief Sunday Igboho ti wà ń ta, nígbà tí wọ́n ti wá realize pé, ah, bàbá yóò ní kú o, ẹ́ ó play joker fún wa, ó lo joker fún wa ni o, nǹkan kan ò ṣe o. Wọ́n wá come out, wọn ò fi agenda wọn ran bàbá Tinubu o. Wọ́n come out fún bàbá Tinubu pé, bàbá, òkè now, n ta fẹ́ ni pé a fẹ́ jẹ́ kẹ́ bá wa mú Chief Sunday Igboho kẹ́ tì mọ́lé. Ẹ dẹ̀ mọ̀, Àkànbí ọmọ olódò dẹ, bàbá náà politician tó gbọ́n háhùn ni wọ́n. Ọ̀ kì í ṣe politician tí èèyàn kọ́kọ́ lè gùn gàràgà tàbí politician tí ẹnìkan lè control. Tinubu ò ṣe control. Yeah, right from time. Tẹ bá rántí ìgbà tó wà ní governor náà, táwọn àtỌbásanjọ́ jọ ń fa wàhálà, tọ́básanjọ́ ò sanwó sèkó mọ́, wọn ò fẹ́ jẹ́ kéèyàn control wọn. Now wọ́n come out fún bàbá Tinubu pé a fẹ́ jẹ́ kó bá wa mú Chief Sunday Igboho. Lẹ́nu ìgbà tí bàbá Tinubu ti dé president yìí tí mo gbọ́, ah, ìyá wa Olúrẹ̀mí kí là ń kó ẹ, ah, ẹ máa ṣe, mo dúpẹ́ o, mummy mi. Orúkọ là ń pe, orúkọ là ń pọ ọba aládé. Gbogbo ilé, ẹjọ́ bá mi kí ìyá Yorùbá, ìyá gbogbo àwa media pátápátá káfàtà, ìyá tó bí aláàánú ọmọ Yorùbá, olóríire ọmọ tí gbogbo wa mọ̀ sí Ọláyọmí Kóìkì, tí wọ́n jẹ́ mentor tèmi, Mass BTV, my one and only mentor. Yeah, mo máa sọ fáwọn èèyàn, bó tó bá ta bá ń dúpẹ́ lọ́wọ́ Ìgbòho lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọláyọmí Kóìkì náà lẹ́gbẹ̀ẹ́ kan. Yes, ìyẹn fún ẹni tó bá mọ bí movement ṣe bá dé o, tó mọ tó ń lọ́nu movement. Tá a bá dúpẹ́ lọ́wọ́ bàbá Akíntóyè, tá a dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho, ẹnì kẹta máa dúpẹ́ lọ́wọ́ ẹni Kóìkì Media. Àti hún àti hùn àti àbòsí àti ẹni tó fẹ́ òun lọ́lọ́run wọn. Ìyá mi Olúrẹ̀mí kí láǹkó, ẹ ṣé, mo dúpẹ́ gan ni, mo mọ̀ ọ́ lóore. Ìyá wa ti fún wa super sticker, ẹ ṣé, mo dúpẹ́ gan ni. We are expecting more lágbára Ọlọ́run. Ìmọ̀ ọ̀tá kò ní ṣẹlẹ̀ wa lórí. Now, Ara nǹkan tó wà nínú blueprint àwọn Fúlàní òun ni wípé tó bá ti bọ́ bàbá tí ee bàbá mi Ṣẹ́gun Ọ̀nà, ìyá wa Olúrẹ̀mí Kílàńkó ọ̀gá bí ẹ̀yin ni mò ń kí látàárọ̀, ìyá mi, ìyá mi ọ̀wọ́n, bàbá mi Ṣẹ́gun Ọ̀nà, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Lágbára Ọlọ́run, àní wàràwà tì. Now, ohun tó wà nínú blueprint wọn ní number 5 òun ni wípé tó bá sọ fún bàbá Tinubu pé bá wa mú Sunday Igboho, tí bàbá Tinubu ò gbọ́, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní máa dà lúrú gẹ́gẹ́ bó ṣe ṣe fún Jonathan, tí Jonathan kò yàtọ̀ sí ti bàbá Tinubu, because wọ́n fẹ́ yọ Jonathan gbà yẹn ni. Ó ti tó time tí wọ́n fẹ́ yọ kó tó bẹ̀rẹ̀ wèrè yẹn. Nísìnyí náà, wọ́n fẹ́ vote Tinubu out ni, but ìyẹn gangan kọ́ ni the major target wọn. Major target wọn ni wípé kí bàbá Tinubu kó succumb sí nǹkan táwọn fẹ́, kí bàbá Tinubu surrender fún wọn, kó bá wọn mú sí Sunday Igboho. Àlá tí ó dẹ̀ lè ṣẹ ni. Àwa mọ̀ pé bàbá Tinubu, ọmọ Yorùbá ni wọ́n, wọn ò ní fẹ́ ta lé wọn lọ́pọ̀. Bàbá Tinubu fún ara wọn lọ́kùn ara wọn, láì ṣe pé nìkankan sọ fún wọn, wọ́n mọ̀ wípé bí Chief Sunday Igboho ṣe wà ní Freedom World, ó ní àwọn nǹkan kan, ó ní àwọn iṣẹ́ kan tó ń ṣe fún wọn Yorùbá. Ogun ọba ti kólẹ̀ Yorùbá. Bí ẹ ṣe rí táwọn Fúlàní tí wọ́n ń bẹ̀rù, tí wọ́n kò lè kùn kó gógún wá, torí Ọlọ́run àti torí Chief Sunday Igboho ni. Bẹ́ẹ̀ ni, torí Ọlọ́run àti torí Chief Sunday Igboho ni. Ogun ọba ti kólẹ̀ Yorùbá. Àwọn èèyàn wá tún pè wọlé o. Ah, n dẹ̀ fẹ́ ká sọ̀rọ̀ yẹn kó n fẹ́ jẹ́ ká conclude ọ̀rọ̀ yẹn ní tẹ́lẹ̀ kí ó tó di pa máa bẹ̀rẹ̀ sí nígbà pé ẹ lómi bàbá pẹ̀lú bàbá mi takú ti Jésù. Tí ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ ni? Tí ẹ fẹ́ dá sọ̀rọ̀ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ó kẹ́ bá wa dá sí sà.
Ẹ̀ka ẹ̀ka lẹ́ pètò.
Ẹ wò, Ọlọ́run ní tò bàbá mi.
Èmi á gba bàbá wa Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn pé kó tètè bá wa pín orílẹ̀-èdè yìí, kó yọ̀ǹda àwa ọmọ Yorùbá ká máa lọ, pé bàbá dẹ̀ máa bọ̀ nílé. Àmọ̀ràn tèmi nìyẹn o. Kọ́ má padà tẹ̀yìn gbèrú bàbá o, kí bàbá má padà wá kíkà àbámọ̀ bẹ́nu.
Kábíyèsí Elédùmarè. Ṣé nǹkan tẹ́ fẹ́ bá wa aṣọ ni ẹ sà?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Tẹ́ bá wò dáadáa, ẹ rí pé mi ọmọ yín Masbi TV show mi, ó wà láwọn show táwọn olóṣèlú máa ń monitor dáadáa. Mo dẹ̀ mọ̀ pé bàbá Tinubu náà ń gbọ́ bá a ṣe ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Kódà Ṣèyí Tinubu ti comment rí ní orí platform mi. Tẹ́yìn tẹ́ ń tẹ̀lé mi, tẹ́ bá rántí dáadáa nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni, àwa gan rí.
Very good. Now, bàbá Tinubu, òun náà lẹ́yìn náà ti gbọ́ yẹn. Àwọn ọmọ Yorùbá ní kẹ́ tètè, ẹ tètè tó kún lọ́rùn Yorùbá ká má bá tiwa lọ, kọ́ má lọ gbérù yìí látẹ̀yìn, kẹ́ má bàa pàdánù ọ̀nà méjì.
Oríyìn ńlá gan ló máa jẹ́ fún bàbá tí bàbá bá lè ṣe bẹ́ẹ̀. Ìran Yorùbá ò ní gbàgbé wọn láéláé. Oríyìn ńlá gidi gan dẹ̀ ló máa jẹ́ fún wọn tí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀ o. Kódà ọmọ Yorùbá, iyì wọn gán ju ti bàbá Awólọ́wọ̀ lọ, bá a ṣe gbàgbé bàbá Awólọ́wọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Opportunity ni o, àsìkò dẹ̀ rèé. Bàbá náà káwọn náà rántí ìgbà tí wọ́n ti ń pariwo àwọn ò ní gbàgbọ́ nínú Nàìjíríà, but tí wọ́n ti dé Nàìjíríà yẹn báyìí, wọ́n ti dágbára Nàìjíríà yẹn mú. Ìgbàgbọ́ tí wọ́n ní nínú ẹ̀ tẹ́lẹ̀ yẹn, kán wá lò ó, kán fi bá wa pín orílẹ̀-èdè yìí ní kíákíá, kán yọ̀ǹda ọmọ Yorùbá ká máa bá tiwa lọ.
Ṣẹ́gbọ́n tó sọ sọ̀yìn ara lé, bóyá ẹ lè má gbọ́ wọn dáadáa. Wọ́n ní kí bàbá Tinubu kọ́ ètè tó kù lọ́rùn wa, pé tí bàbá Tinubu lọ bá rántí, àwọn náà ti fìgbà kan sọ́rí wípé àwọn ò nígbàgbọ́ nínú wọn Nàìjíríà. Bẹ́ẹ̀ ni. Now, ẹ jẹ́ kí n sáré kó má dàbí pé àwọn tí Masbi nìkan ni Masbi flyer ti pè wọlé. Ẹ jẹ́ kí n nọ́mbà 5 la wà o, ní ìgbàgbé ọ̀ èèyàn ń gbàgbé irú nǹkan báyìí. Kábíyèsí Elédùmarè. Fẹ́yìn tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ní báírà tìwé ń bẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ sí nọ́mbà tí mo fẹ́ pè yìí, kẹ́ bá mi kọ sí comment section, ká pin ẹ̀. WhatsApp number nìkan ní kẹ́ fi pè o: +229 57 74 79 73. +229 57 74 79 73. +229 57 74 79 73, WhatsApp only. Ẹ pè wọlé. Ohun tẹ́yìn náà bá tẹ́ bá fẹ́ contribute, kí gbogbo ọmọ Yorùbá gbọ́. Now, only the truth is for Bola Tinubu to endorse and approve the creation of Yoruba nation. We will accept him rather than ignorantly dancing to the tune of the cabal and the British government. Gbogbo ayé ló mọ̀, ojú àwọn èèyàn ti là nísìnyí. Gbogbo ayé ló mọ̀ sí wípé kò tí sí African country tó wà independent. Àwọn colonial masters, wọ́n fọwọ́ tún fún wa lómìnira, wọ́n fọwọ́ òsì gbà padà ní. Ẹ wo tó ṣẹlẹ̀ ní Burkina Faso. Burkina Faso ní 10% ti resources tí Nàìjíríà ní. Tí France bá wá fẹ́ parẹ́ sí Burkina Faso lọ́rùn bẹ́ẹ̀ yẹn, kí lẹ rò pé ó máa ṣe sí Nàìjíríà? Ìyẹn lè fi máa mọ̀ wípé àwọn ọmọ Yorùbá ti wọ one chance. Live and direct, àti wọ one chance. So now, number 5 of that blueprint, òun ni wípé agenda wọn, orí 5 ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Kí dẹ̀ ni agenda wọn? Fifth agenda wọn, òun ni wípé wọ́n máa take over gbogbo ilẹ̀ Yorùbá pátápátá àti ilẹ̀ Ìgbò. Wọ́n mọ̀ pé táwọn bá ti gbalẹ̀ Yorùbá, àwọn ti gbalẹ̀ Ìgbò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, nǹkan kan ò yé wọn. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá máa sọ pé ẹ wo báwọn Ìgbò ṣe ń pààyàn, tó ń yìnbọn, tó ń jà, tó ń ṣe gbá, tó ń ṣàwò. Wọ́n ń pè àwa lọ́lẹ̀, wọ́n ń pè àwa Yorùbá lọ́lẹ̀. Kábíyèsí Elédùmarè. Ṣe ti gbọ́ nǹkan tí Putin sọ? Kò ṣe Putin nìkan o, Elon Musk náà ti sọ níjẹta. Ó ní black ní Jésù, kódà ó ní ọmọ Yorùbá ní Jésù. I don't know how true it is. Ẹ̀yin náà ẹ wo bí gbogbo nǹkan ṣe ń lọ.
Agenda wọn karùn-ún òun ni wípé gbogbo àwọn ọmọ wọn tó wà nínú gbogbogbò wa káàkiri, wọ́n máa mú wọn, wọ́n á dá wọn síta, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe mass ìpànìyàn. Mi ì fẹ́ fòyìnbó, mi ì fẹ́ sọ lóyìnbó. Tó bá sọ pé nǹkan mass, nǹkan tó pọ̀ lẹ́ẹ̀kan náà, mass ìpànìyàn. Fifth agenda àwọn northern elders, allegedly, àwọn Fúlàní tó wà nígbó Abẹ́òkúta, wọ́n á ya jáde, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pààyàn lábẹ́òkúta. Àwọn Fúlàní tó wà ní Ṣàgámù, wọ́n á ya jáde, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pààyàn tó wà ní Ṣàgámù. Àwọn Fúlàní tó wà ní Lagos State, gbogbo ọmọ ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pààyàn the same day at the same time. Agenda wọn karùn-ún nìyẹn, láti evacuate gbogbo everybody. Tẹ bá lọ wo nǹkan kan tẹ fi máa fura, the truth is for Bola Ahmed Tinubu. Ẹ rí i pé nígbà ayé Jonathan, tí àwọn Fúlàní tó bá lọ attack, wọ́n kàn máa pa àwọn èèyàn ni, wọ́n á jí àwọn èèyàn gbé. Even up to Buhari regime. But tẹ bá wo láti bí 6 months ago nísìnyí, ẹ rí i pé táwọn Fúlàní tó bá pààyàn bíi kan, wọ́n á dáná sun gbogbo nǹkan tó wà níbẹ̀. Dídáná sun yẹn is telling you to leave that place. Agenda six wọn nìyẹn. Tó bá ti pa àwọn èèyàn, wọ́n á dáná sun gbogbo ilé wọn. When torí pé nǹkan tó túmọ̀ war, it's a war code. Ẹ̀yin bàbá àtìyá mi tẹ wà nílé, tí nǹkan tí mò ń sọ tó bá mú yes, ẹ jẹ́ kí n mọ̀. Tí nǹkan tí mo dẹ̀ ń sọ tí ó bá mú ọpọlọ dání, ẹ jẹ́ kí n mọ̀, torí ẹ gbọ́n jù mí lọ. Torí ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ gbọ́n jù èmi lọ, ọmọ yín lèmi, èmi ò lọ́gbọ́n wájú yín. Torí ẹ̀ náà ni mo ti gbé wá kí gbogbo wa lè jọ gbé yẹ̀wò. Ẹ rí pé nǹkan tó wà sí ni pé tó bá pa àwọn kan, wọ́n á dáná sun gbogbo bẹ̀. They are telling you to leave that place for them. Agenda wọn keje òun ni pé wọ́n máa dojú kọ gbogbo àwọn tó máa ṣeré wọn tí wọ́n ń ṣe Fúlàní. Ṣé mọ̀ kékeré àwọn Fúlàní kọ́kọ́ lọ kó àwọn terrorist yẹn wọlé, àwọn bàbá wa kọ̀ọ̀kan náà mọ̀ ń pa ẹ̀. Lọ́jọ́ ọmọ Yorùbá tó jẹ́ pé torí ẹ̀ ni wọ́n ṣe lè gbèjà wa tó ń bá sin màálù. Àìmọye ọba tó wà lẹ̀ Yorùbá tó jẹ́ pé Fúlàní bá wọn ta màálù. Ọba míì gan wà tó jẹ́ pé ó níṣẹ́ ìdọ̀tí tí Fúlàní ṣe fún tí wọ́n gbọ́dọ̀ sọ síta. Ẹ ì tí gbọ́ nǹkan kan. Bàbá mi Taofik Lawan, bàbá mi Abdulkareem, mo kí yín, mi ì fojú pa yín rẹ́ o. Ìyá wa Bọ́lá Kárúnwí, mo kí bàbá mi Ṣẹ́gun Ọ̀nà, God bless her. Bàbá wa Olúṣẹ́gun Adébóyè, ẹ bá a pín broadcast yẹn kó dé gbogbo tó bàbá káàkiri àgbáláyé. Now, ẹ wo tó ń ṣẹlẹ̀ sí tẹ bá lọ wò dáadáa nísìn, ẹ rí i pé àwọn Fúlàní ajínigbé wọ́n ti lọ ń pa àwọn people tó wà ní àwọn ọmọ Yorùbá tí wọ́n di key post mú nínú political party. Ẹ wò wọ́n tó pa ní ṣé Ondo State kọ́ ni, tó jẹ́ chairman Ondo State kọ́, something like that. Tí bá ń parọ́, ẹ̀ máa já mi. Bàbá wa Ṣẹ̀fíù Ọlá, ṣọlá ìyàlẹ́fẹ́ kọtẹ ní Ọlá Ọya, mo kiri. Ẹ rí i pé àwọn politician kan wà nísìn táwọn Fúlàní ẹ̀ tí wọ́n dojú sọ tó ń pa.
Agenda wọn kẹjọ, eight agenda wọn, eléyìí ó serious. Kẹ́ lè mọ̀ pé àwọn Fúlàní ti lọ far. As a matter of fact, wọ́n ti ṣe agenda wọn lórí ìkẹwàá gan. Òun làwa ṣe ń pariwo wípé any moment from now, alarm lè blow. Ǹjẹ́ mọ agenda wọn kẹjọ? Agenda wọn kẹjọ ni wípé, allegedly ni o, gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá, gbogbo àwọn religious leader, gbogbo àwọn elders, state headmen, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, allegedly. Gbogbo àná la gbọ́jọ́ tí bàbá Professor Banji Akíntóyè tí wọ́n ń sọ tó ní àwọn Fúlàní nísìnyí báyìí, àwọn ọba ló fẹ́ máa pa. Ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ọmọjọmọ lọ, àjànàkú kọjá, mo rí nǹkan fìrí tàbá rírin ká ní arírin ẹmu ẹ kì í ẹran bí ó rẹ̀ kọ́ bá wa. Ṣèbí nítorí pé Chief Sunday Igboho lérí ńgbà yẹn páwọn ń bọ̀ ní Ondo State àtèkìtì làwọn Fúlàní yẹn ti sáré stop ẹ̀. Wọ́n fún wọn a gbọ́ information pé wọ́n fẹ́ máa pa àwọn ọba lọ. Bẹ́ẹ̀ ni bàbá Akíntóyè gan confirm ẹ̀, kò ṣe máa bí ló sọ. Wọ́n mọ̀ pé àwa ọmọ Yorùbá, ọmọlúàbí ni wá. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn bàbá wa, a máa ń gbọ́ràn sí wọn lẹ́nu. Wọ́n ti pa ọ̀dọ́, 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 pa ọ̀dọ́. Wọ́n ti fẹ́ pa àwọn ọ̀dọ́ tán, wọ́n ti fẹ́ pa ọ̀dọ́ tán. Wọ́n ni wọ́n ṣe wò pé àwọn ọba ló kàn báyìí. Ẹ wo iye ọba tí wọ́n ti pa nílẹ̀ Yorùbá, not even charging the case to court. Oyè tó bá kára wò ó gbọ́ àkàrà ẹ̀ díẹ̀. Pàǹṣán tá a fi nà yálé, ó ń bẹ lókè àjà fún yàwó. Bẹ́ẹ̀ ni, ẹ wo nǹkan ó kéré sí báyìí ní Nàìjíríà lè ní ẹ mi ìfẹ́ mọ̀. O jẹ́ Christian, o jẹ́ Muslim, o jẹ́ politician, o jẹ́ gba ọjà wò o, ò látago 4 ọ̀sán, o ò lè travel ní any Nigeria federal road tó bá gba àwọn army patrol. Àwọn army kan wà sí tó fi ń jẹun nìyẹn. Bóyá o fẹ́ travel lọ sí Ìbàdàn, o fẹ́ travel lọ sí Oǹdó, o fẹ́ travel lọ sí Èkìtì, wọ́n máa gba millions of money lọ́wọ́ ẹ̀. Wọ́n á gbé Hilux kan síwájú, mọ́tò á wà láàárín, wọ́n wá gbé Hilux mi sẹ́yìn, wọ́n á sì kí ẹ lọ, wọ́n á sì kí ẹ bọ̀, wọ́n á dẹ̀ gba millions of money lọ́wọ́ ẹ̀. Tí ó yẹ kó rí bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè? Ẹ̀yin náà, nǹkan tó ṣẹlẹ̀ ń jẹ̀ta, ṣe mọ̀ pé nísìnyí báyìí tí ẹni tó jẹ́ Director General of DSS, bàbá wa Àjàyí, àti bàbá wa T.Y. Danjuma, àwọn méjì sọ̀rọ̀ kan. Wọ́n ní káwa ọmọ Yorùbá ká lọ mobilize, ká gbèjà ara wa, ká má dúró de any government mọ́. Wọ́n nìkan ti bàjẹ́ kọjá kéèyàn lòun dúró de the president àbí governor kan lọ. Wọ́n ní k'everybody defend ra ẹ̀. Ó níbi tí mò ń bọ́rọ̀ yìí lọ o, ó níbi tí mò ń bọ́rọ̀ yìí lọ o, ọmọ Yorùbá, ó níbi tí mò ń bọ́rọ̀ yìí lọ o. Now, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Zamfara níjẹta àbíjẹrin. Àwọn vigilante, kò ṣe àwọn civilian o, tábà sọ pé bóyá bí àwọn ìyẹn náà terrorist ni wọ́n, àwọn local security. Gbogbo ayé ló mọ̀ wípé vigilante, local security nìkan ló lè kápá àwọn terrorist.
Army ò lè fèsì wọn, wọ́n pa á nípakúpa. DSS gan ò lè fèsì wọn, custom ò lè fèsì wọn, immigration ò lè fèsì wọn. The only person tó lè fèsì wọn làwọn local security pẹ̀lú oògùn abẹ́nú gọ̀ǹgọ̀. Àwọn local security, vigilante Zamfara, nígbà táwọn guys yẹn ń bọ̀, àwọn security yẹn gbà sí fún wọn, wọ́n wá ń lé wọn lọ, wọ́n fẹ́ make sure pé wọ́n crack wọn down. Àsìkò yẹn ní Nigerian Air Force lọ ṣe mistake ju bọ́ǹbù sáwọn local security. Wọ́n ju àdó olóró sí wọn, wọ́n pa many of them dànù. Àwọn tó wá fà wá, àwọn tó wá dàlú, tó wá pààyàn, not even one kẹyọkan nu wọn báyìí kù, wọ́n escape. Nígbà tí Air Force rí pé àwọn ti jù kínní yẹn, tí wọ́n dẹ̀ rí pé orí wrong people ló bọ́ sí, wọ́n ṣe lọ tún jù sórí àwọn tó ń sá lọ níwájú tó jẹ́ àwọn àdàlúrú, wọn ṣe bẹ́ẹ̀. Wọ́n ń sọ fún wa ń pa gọ̀, wọ́n tún fẹ́ ràn wá báyìí, wọ́n tún fẹ́ ràn wá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá share fídíò yìí, ẹ kó dé gbogbo tọmọ Yorùbá wà káàkiri àgbáláyé. Agenda wọn kẹsànán, kódà èmi kan ti sọ eléyìí rí tí mi mọ̀ pé ó wà officially written nínú blueprint wọn, tèmi gan ò mọ̀. Òun ni wípé wọ́n máa manipulate àwọn elders wa, wọ́n á fi owó gidi tàn wọ́n. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá tó tú àṣírí yẹn fún wa ńgbà yẹn. Wọ́n máa fún àwọn, wọ́n ní wọ́n á convince àwọn leader wa, wọ́n á manipulate wọn, wọ́n á wá fún wọn lówó pé kó jẹ́ káwọn gbẹ́ kànga sí gbogbo ilẹ̀ Yorùbá. Automatically, kànga tí wọ́n ń gbẹ́ yẹn, ibẹ̀ ni gbogbo ọmọ Yorùbá tó bá pa wọn sùn. Kábíyèsí Elédùmarè. Nígbà tí mo gbọ́rọ̀ ẹ̀ ń gbà yẹn, mo sáré jáde, mo wá pariwo ẹ̀ síta, mo wá pariwo ẹ̀ síta. Àsìkò yẹn náà ni wọ́n ń pààyàn lóńdó steady, tó pa ọba, tó pa oríṣiríṣi àwọn èèyàn, tó pa ọba méjì, ṣé Oǹdó ní àbí Èkìtì, tí wọ́n tún pa ọba ní Kogi State náà. Ọba tí wọ́n ti ẹ̀ pa ní Kogi State yẹn, general nínú army, bí mo ṣe gbọ́, ọ̀gá army ni. Wọ́n pa á nífọ̀n náà ìfọ̀nṣu, nǹkan kan máa tẹ̀yìn ẹ̀ yọ. Ẹni tó jẹ́ olórí jagunjagun tó bá lè pa bígbà tó bá pẹ́ dìyẹ, kí la wá ń sọ fún àwa tí a ò lágbára tó wù wọn, tá ò tiẹ̀ lágbára kankan tá lè fi gbèjà ara wa? Wọ́n wá ní kẹṣe ayẹta, kẹṣe tìdíjò, kẹṣe fọ́bọn, kẹṣe arẹta, kẹṣe afẹ́ta, asákì, tìdíjò, àyìnrá, àyìnjánífun. Ẹ wá máa ṣe àwùsùbìláì, àwùsùbìláì, Ọlọ́run má jẹ́ ẹ́, mùsùlùmí ni mí, èèyàn nìkan àwèrè wọ́n ti pa ẹ́, wọn ì tí ì sin ẹ́. Káwọn family ẹ kọ̀ gbé òkú ẹ kí wọ́n lọ sin ẹ́ lókù. Bẹ́ẹ̀ ni, ẹ má jà tanra wa ẹ́. Ibi tí ilẹ̀ ayé dé ń sìn, a gbọ́dọ̀ máa tanra wa mọ́. Ibi tí ilẹ̀ ayé dé nísìnyí, a gbọ́dọ̀ máa tanra wa mọ́. Yes. Ojú ti là kọjá ká máa tanra wa. Yeah, ojú ti là kọjá bẹ́ẹ̀. Chief Sunday Igboho dìde. Ó jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá ká sowọ́pọ̀ pẹ̀lú Chief Sunday Igboho kí gbogbo wa lè bọ́ lóko ẹrú. Ẹlòmíì wà owó tí oúnjẹ àárọ̀ jẹ, ó ń rí tọ̀sán jẹ, ó ń rí talẹ́ jẹ, ó believe pé òun ò sí lóko ẹrú. Ìwọ ni number one, ìwọ ni number one ẹlẹ́wọ̀n lẹ́rú, ẹlẹ́wọ̀n ní oko ẹrú.
Ẹ jẹ́ kí n play fídíò yìí fún wa kí gbogbo wa jọ gbọ́, kó tó di pé màá bọ́ sídìí eégún láti kẹ́yìn ìgbàlẹ̀, which is 10th agenda wọn. 10th agenda wọn yìí tí máa ó máa shock yín because nobody has ever talked about it. Kó tó di pé màá sọ, ẹ ká kọjọ gbọ́ kiri gbọ́ ká máa tí àwọn tó máa ti gbọ́ tẹ́lẹ̀ oògùn ló fẹ́ kẹ́ gbọ́ kí tó sọ̀rọ̀ tó fẹ́ sọ.
With fake army uniforms.
Ẹ máa gbọ́ o.
They came with eight four. We've seen the trace of it today because some people were arrested with fake army uniforms. They came with 18 AK-47 and they were arrested. But unfortunately, as I'm speaking right now, as those people were arrested, the PRS person, got the order of the Commissioner of Police, were asking that those people should all be let go. And before this time, fortunately, some of our guys were able to capture this thing with their phones. So we have pictures of the fake army uniforms those people were wearing. We're going to play for you all to see. The 1847 recovered by the police. Police have allowed them to take them all back. This is the same Warsaw that was pronounced. The IG of police has been, we've reported this thing to the highest order. We've reported this to the presidency, to all the arms of the security agencies. And nobody has taken steps to address it. So they are leaving Akwa Ibom people to defend themselves. Meanwhile, they are using our own oil money to maintain security. All of just recently, the excess crude account that was kept for our own people has been used to acquire military weapons. We didn't know those weapons were used to go and intimidate Akwa Ibom people. So we call on all the powers that be. We call on the international community that this is a war that has been declared. I've never heard when Nigerian police is a practice action. This is the first time where the entire police structure is belonging to a particular political party. But since we don't have the police, we don't have anything except God that we have an appeal. We want to let the whole world know that whatever happens in this state is caused by the police, not any other arm of the agency, but the police force. With the people that the courts have actually declared as illegal occupants of that state. And today, he led them into the place with guns. And we are calling on all that let the police force be called to order. They should go and defend Nigerian territories where need be. They were meant to maintain peace and order, internal peace and order, not to cause chaos in someone's state. And if they are playing politics this way, there's no hope for democracy in this country. And this is in line with the plan. We have their script. That number one, they want to cause mayhem in the state so that election will not be held the same day general election will be called. But we are trying to tell them if election is not held on that, if we can't hold election on that same day, they should forget election here. Either you hold election the same day everybody is, and forget about elections here. Elections must be held the same day. That is what they are trying to perpetrate here now. And you need to see, they've injured a lot of people. They've
Ẹ wo, ọ̀rọ̀ yẹn fi bẹ́ẹ̀ kàn wá. Èyí tí mo fẹ́ kẹ́ gbọ́ ni àti bẹ̀rẹ̀ níbi tí màá yẹn ti sọ pé àwọn mú ọ̀daràn pẹ̀lú AK-47 tí wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀, order from above. Wọ́n order bí kò fi wọ́n lẹ̀, bí kò jẹ́ kó máa lọ, wọ́n tún kó bọ̀ wọ́n fún wọn padà. That is Nigeria for you. Now, agenda number 10. Kábíyèsí Elédùmarè ọmọ Yorùbá, eléyìí máa shock yín. Tí bá tún wá sọ eléyìí tán, màá tún wá sọ nǹkan kan. Now, agenda yẹn ni wípé tí ó bá happen, ṣé mọ̀ pé gbogbo nǹkan tí mò ń sọ yìí, ẹ́ nǹkan tí a rí nùwé wọn ni allegedly tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n fẹ́ fi ṣe 8 years wọn tàbí 4 years wọn, provided tí ọmọ wọn tó bá ráyè bọ́ síbi tí Tinubu wà yẹn, either intentionally or unintentionally o, wọ́n máa seize the power ni. Now, Ohun tó fẹ́ ṣe ni wípé tó bá wá happen pé kọ̀ọ̀kan ò ṣe Tinubu fún 4 years, jókà tí wọ́n ń lò nísìnyí tó ń pa àwọn èèyàn lọ́tùn lósì, ó máa dé stage kan tó jẹ́ wípé ẹ máa rò kó àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ títì káàkiri, débi ń pé wọ́n máa force wọ́n á vote Tinubu out according to the agenda. Mi ò sọ pé bóyá máa rí nìyẹn, nǹkan tó wà ní agenda wọn nìyẹn. Wọ́n á force it out. Ohun tó wá jẹ́ kí Tinubu ṣe tí Tinubu ò ṣe fáwọn, àwọn máa wá ṣe fún Tinubu àtàwọn àgbààgbà kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá tí wọ́n lè sọ̀rọ̀. Kí ni nǹkan yẹn? Nǹkan yẹn ni wípé number one, bàbá Tinubu rí i pé àwọn lágbájá kan wà tí wọ́n ti dárúkọ wọn pé àwọn ni wọ́n wà nídìí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn yìí, bí terrorism ṣe, bí wọ́n ṣe operate ní Nàìjíríà yìí. Ẹ̀ wọ́n ti àti last administration ni wọ́n ti fún àwọn èèyàn lórúkọ, ni wọ́n ti fún gọ́ọ̀mẹ̀ntì lórúkọ àwọn tí wọ́n sponsor àwọn ará bíi. Gọ́ọ̀mẹ̀ntì mọ àwọn tó ń ṣe kínní, but wọn ò lè gbé Gẹ̀ẹ́sì. Tó bá gbé Gẹ̀ẹ́sì gẹ́, wọ́n máa kán, torí pé gbogbo àwọn la gbọ́ nǹkan tí Oshiomhole sọ náà. Oshiomhole tó expose the secret airport tó wà ní Kogi State. Kogi State government ò ní airport, but wọ́n ní secret airport ní Kogi State tó fi ń gbé ammunition lọ fáwọn terrorists, tí wọ́n fi ń kó gold, tí wọ́n fi ń jí resources wa out of Nigeria. Oshiomhole sọ̀nà, ó ní àwọn permanent secretary àtàwọn general, àwọn ni wọ́n ń ba ìlú yìí jẹ́. And the government know them. Nísìnyí o, wọ́n ní nǹkan táwọn máa ṣe ni pé bàbá Tinubu ò gbọ́bọ̀ wọ̀gbẹ́. Nísìnyí báyìí, ọ̀bọ tí wọ́n ó máa gbé bàbá Tinubu wọ ìgbẹ́. Gbogbo atrocities táwọn commit láti bà ìjọba Tinubu jẹ́, ṣẹ́wọ̀n tó bá Tinubu ló wà mẹ́gbà táwọn ń bàjẹ́, tí àwọn bá ti wá vote Tinubu out, wọ́n á wá gbé bàbá Tinubu. Gbogbo ẹni tó bá tún fẹ́ gbèjà wọn, wọ́n á máa pick wọn, wọ́n á máa ṣà wọ́n, wọ́n á dá wọn sí gálú. Ó lè jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ti máa lò tó kù. I don't know. Ẹ̀yin náà wo agenda yẹn. Kò dẹ̀ ṣe pé bẹ́ẹ̀ náà ni kò sí ọmọ wọn, kò sí àgbààgbà kankan nílẹ̀ Yorùbá tó wọ́n sí. Àìmọye àwọn àgbààgbà tó jẹ́ wípé ohun tó fẹ́ ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá ní 5 months coming, wọ́n ti mọ gbogbo ẹ̀. Gbogbo ibi táwọn Fúlàní ti fẹ́ lọ pa àwọn èèyàn ní 5 months time, àwọn kan wà tó yẹ pé wọ́n mọ̀. Wọ́n máa ṣe pẹ́m nítorí òṣèlú. All in the name of acquiring political posts. Tó wá dáa kí ọ̀bọ wọn ó gbé bàbá Tinubu wọ̀gbẹ́? À ń pariwo fún bàbá Tinubu. Gúnmi rèé, ó yan nílùú Mẹ́tàwálé, ẹ̀ tún gbà sínú gọ́ọ̀mẹ̀ntì yín. El-Rufai náà ńkọ́? Nígbà tí àwọn international communities tí wọ́n rí i pé ẹ kọ̀ láti arrest Gumi àtàwọn yòókù, ẹ̀rí kan tí Saudi Arabia ṣe ni. Saudi Arabia yẹ̀yẹ́ ẹ̀. Ìdí tí wọ́n dẹ̀ ṣe arrest ẹ̀ ni wípé torí pé ó lọ on behalf of Nigeria, kò lọ as individual. So ó ní temporary immunity. Kò wá ṣe bí kó commit any offence ń bẹ̀rù rárá o. Tó bá commit offence ní Saudi, ó máa ṣẹ̀wọ̀n Saudi, but ó ní bí ká sọ pé bí amnesty la máa pè àbí nǹkan kan tó jẹ́ wípé moment tó fẹ́ fi lọ síbẹ̀ yẹn, wọn ní fọwọ́ kàn.
Ìbẹ̀rẹ̀ ni tí wọ́n ní wọ́n mú ìyàwó, wọ́n mú ìyá ẹ̀, Bàyérò àbí kankan ni wọ́n pè é. Nígbà tí Saudi Arabia, ìlú Àràbù, tí àwọn olórí burúkú Gumi tí wọ́n ń claim pé àwọn ṣe ti Islam, tí ìlú yẹn bá lé wọn padà páwọn ò fẹ́ àfẹ̀míṣòfò, páwọn ò fẹ́ jàǹdùkú nílùú àwọn, Gumi tún padà sí Nàìjíríà, ó tún jẹ́ kí president mọ̀ wípé wọ́n ní láti jà fóun. Wọ́n tún fi lọ́kàn balẹ̀ pé kó má worry, that they are going to look into it. Ọmọ Yorùbá, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgbó. Ẹ jẹ́ ká lọ dira, ẹ jẹ́ á lọ dira. Ìwé gbọ́, ẹ gbọ́ agenda 5, ẹ gbọ́ agenda 8, ẹ gbọ́ agenda 10. Any moment from now, Bàbá Akíntóyè ti sọ, Ààrẹ Lájí Abbas tí wọ́n jẹ́ òpìtàn Ìbàdàn, wọ́n pariwo ẹ̀ síta, wọ́n sọ. A lot of people ti sọ. Èmi ọmọ yín máa BTV náà sì mo tún wá ń sọ. Ẹ lọ dira. Má jẹ́ káfá kankan ba tiẹ̀ jẹ́, má jẹ́ kí pásítọ̀ kankan ba tiẹ̀ jẹ́. Tó bá kú, o kò kú sàárà. Tó bá kú, o kò kúkú ẹ̀sín. Tó bá kú, o kò kúkú gífà. Ikú tí ò nítumọ̀, ikú tí ò wúlò. Tó bá jẹ́ kó pa ẹ́, ó kò kú fẹ́lẹ̀ dá ẹ ní, kò sérè kankan tó ń bọ̀ fún ẹ. Bẹ́ẹ̀ ni ìwọ tí wọ́n ní yá tẹ́wọ́ sí gbẹ́rẹ́ sí báyìí sí báyìí sí báyìí, tó sọ pé kinní kan, ó wá kó wá ní okú, ó pé kó kú sí Saudi àbí kó kú kó bọ́ lọ́run du Ọlọ́run wo Ọlọ́run gan tún máa fìyà jẹ pé wọ́n ló para ẹ. Òun déwé àtegbò láti tí ó bá fẹ́ ká lò kò lè ṣiṣẹ́. Yà àṣèlò tó ń jẹ́ yà. Ẹ ká sáré gbórin díẹ̀ kí a fìyẹn lọ fún short break.
Yorùbá Nation.
Àwọn owó tó ń polówó yìí torí Ọlọ́run.
Ó padà sẹ́yìn o.
Ẹ̀yin tó bá fẹ́ orin yẹn, sọ fún mi. Ó sì ti pé nìyẹn, Yorùbá ò ṣe é mọ́.
Gbogbo ẹ̀ náà kọ́ ni ká máa fi serious lọ títí. Ọlọ́run á yà wá wíìlì. Tí wọ́n bá ronú díẹ̀, tó dára nù díẹ̀, ká máa pa ẹ̀yẹ onígun ìtẹ́.